Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Ah! Ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá. Ah! Ìgbòho òrìṣà, owó bàbá dámì jẹ́ kọ́ mọ̀. Ìgbòho òrìṣà, owó bàbá dámì jẹ́ kọ́ mọ̀. Ṣé a ò sọ fún yín? Olúwa mi, olóyè Sunday Ìgbòho, wọ́n wọ Nàìjíríà, kò tí ì péjọ́ 2, kò tí ì péjọ́ 3. Ẹ wo ohun tó ṣẹlẹ̀.
Àbẹ́ẹ̀rẹ̀.
Èmi sọ fún yín pé bọ́ ṣe bí àwọn àgbààgbà Fúlàní bí wọ́n ṣe ń yarí pé wọ́n gbọ́dọ̀ fọlọ́yè Sunday Ìgbòho sílẹ̀, tí wọ́n yé wọn, ó dẹ̀ yé àwa tó yé. Wọ́n fi olóyè Sunday Ìgbòho wọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọ̀ ní ìjẹta. Ó ti ń dìjẹrin báyìí ní àná aláàná yìí. Ẹ wo àṣírí ńlá tó tú. Ẹ wo àwọn tọ́wọ́ tẹ̀ látara pé Ìgbòho kọ̀ wá Nàìjíríà
Àbẹ́ẹ̀rẹ̀. lásán.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run.
Abẹ́ẹ̀ ni àdéhùn bàbá.
Kò ṣe olúwa mi ló ṣe o, Ọlọ́run ló ṣe, kọlọ́run ló lò wọ́n láti ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ president Miyetti Allah ní Kwara State, wọ́n mú ẹni tó jẹ́ olórí gbogbo Miyetti Allah pátápátá àtẹni tó jẹ́ president Miyetti Allah ní Kwara State àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
pátápátá Nàìjíríà
Tẹ́ bá rántí àwọn kan ìkan náà, àwọn tó lọ fún Chief Imam ní award, tó lọ fún wọn ní award, kí lórúkọ kọ̀ọ̀mù àlùmájìrì náà, ìyá kan tó wé rí tó wà ní 200 báyìí, máa fi hàn yín, tó lọ fún wọn ní award fíìmù ìkan náà, àwọn ọmọ Usman Dan Fodio, àgbà Fúlàní.
Àgbà Fúlàní, àgbà wo tán.
Ìkànnù wọn, wọ́n ti mú ní Kwara sí fún kidnapping.
Abẹ́rẹ́.
Tẹ́ bá rádùrú ìbọn tó bá lọ́wọ́ ẹ̀,
àtowó.
Tẹ́ bá rádùrú foreign currency tó bá lọ́wọ́ ẹ̀, newspaper ti gbé.
Ó ti gbé náà.
Mo sọ fún yín pé àfi kí Ìgbòho wálé.
Dandan ni.
Àfi kólúwa mi wálé.
Kó wálé, dandan ni kó wálé.
Tólúwa mi ò bá wálé, kíní lè má lójú.
Bẹ́ẹ̀ ni o.
Torí pé Ọlọ́run kì í lu èèyàn méjì lẹ́ẹ̀kan náà.
Láéláé.
Ẹnìkan lọ́lọ́run máa ń lò lásìkò kan. Màláìkà kan àsìkò kan ni, màláìkà méjì àsìkò méjì.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tọ́lọ́run rán Mósè wá, Mósè nìkan ni.
Òkú méjì.
Nígbà Solomon, Solomon nìkan ni.
Bẹ́ẹ̀ ni, òkú méjì.
Nígbà Saul tó padà di Paul, òun nìkan náà ni.
Òkú méjì.
Elijah, Elisha, gbogbo àwọn tọ́lọ́run ti lò, ìránṣẹ́ kan àsìkò kan ni.
Òun nìkan náà ni. Bẹ́ẹ̀ ni.
Ìròyìn ayọ̀ lélẹ́yìí.
Ayọ̀ ni o.
Mo sọ fún yín pé ọmọ Adéyẹmọ kúrò ní wọ́n fẹnu sọ.
Àkílẹ̀ ń lọ.
Olúwa mi tó ní kó gbé security fáwọn tí wọ́n yé wọn. Gbogbo ayé ló mọ̀ pé ibi ò pa ṣe Sunday Igboho.
Ọgbà ayé ló mọ̀nà ebi kẹ̀.
Kò ń ṣe gbogbo Nàìjíríà o, gbogbo àgbáyé.
Adótilétọ̀ ni wọ́n.
Níjọ́ kìíní àná táwọn DSS wá ká wa mọ́lé, ẹ wo tó ṣe. Nígbà táwọn gan dénú ọgbà olúwa mi, wọ́n gbọ̀n.
Àwọn náà káyọ̀ nígbà
Wọ́n gbé petrol dání. Ìjọba Buhari ní kó dáná sun gbogbo nǹkan tó bá bá ń bẹ̀ yẹn. Buhari ló púpọ̀ Fúlàní yẹn.
Abẹ́ẹ̀rí ìka ìyà. Àkótó
Torí pé Ọlọ́run di lọ́wọ́, torí pé olóyè Sunday Igboho jẹ́ kó pa ọmọ Yorùbá tán.
ọmọ Yorùbá tán.
Torí Buhari ní olórí gbogbo Fúlàní all over the world, tẹ́bà mọ̀ Kẹ́ mọ̀ nísìnyí, òun the most senior futajalon fáwọn Fúlàní.
Buhari ni o. Senior fúdàjálọ̀n abẹ́ẹ̀rí.
Ní number one lásìkò ẹ̀ yẹn. So gbogbo iṣẹ́ tó gbé fún ni pé ó gbọ́dọ̀ protect gbogbo Fúlàní. Wọ́n ń pààyàn ní o, wọ́n ń gé orí èèyàn ní o, níwọ̀n ìgbà tó ti jẹ́ pé wọ́n ṣe jihad.
Bẹ́ẹ̀ni, àti gbọ́dọ̀ fẹ́ sọ Nàìjíríà di ìlú Fúlàní.
Ó fẹ́ Islamize Nàìjíríà, ó fẹ́ gbà fún Fúlàní.
Pátápátá.
Bí wọ́n ṣe take over Sokoto, ṣé ẹ mọ̀ ni?
Bẹ́ẹ̀ni náà.
Sokoto, wọ́n máa ń jọba ní Sokoto tẹ́lẹ̀.
Ọba wọn jẹ náà, Haúsá ní Sokoto náà.
Aṣọ Yorùbá ló ń wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìran Yorùbá pọ̀ ní Sokoto.
Dáadáa.
Wọ́n ń jọba aládé, wọ́n ń jẹ gbogbo ẹ̀. Uthman Dan Fodio, olórí burúkú èèyàn, kí ló ṣe? Ó dẹ̀ invade Sokoto, ó lo brain, ó lo àyínìke, ó lo àyínìpadà Ó lo kí ló máa ń pè kíni náà, ó lo gbogbo ọ̀dọ́ máa ń pè, máa rántí, tí wọ́n rántí máa sọ.
padà fún wọn.
Ó lò láti fi divide and rule.
Divide and rule lé wọn lórí.
Ìgbà tó wá dé stage, wá fẹ́ lo divide and conquer. Ó ti rí i pé bàbá olóyè Sunday Igboho, wọn ò fẹ́, wọn ò gbà kí Fúlàní máa pa àwọn èèyàn.
Láéláé.
Kí nìkan tó wá ṣe? Òun àti Màlàmí tí Ọlọ́run ò ní fèrè fún, tí Ọlọ́run ò ní jẹ́ kó bọ́nu wàhálà
Wà ní kò ní bọ́ọ̀nù wàhálà tó wà yẹn, wọn àtọmọ ẹ̀.
Wọ́n dèjọ tí mọ̀, wọ́n ní kó lọ pa Sunday Igboho mọ́lẹ̀.
Àbẹ́ẹ̀rí.
Wọn ò tún rí bàbá ẹ̀ pa, wọ́n tún freeze account wọn.
Kí ló dé?
Nígbà tó Ọlọ́run tún máa gbèjà olúwa mi, nígbà tó dájọ́ yẹn tán, wọ́n ní kó lọ fún wọn ní 20 billion. Ìgbà táwọn Ìgbà tó rí ohun tó wà nílé olúwa mi, wọ́n mọ̀ pé olúwa mi ń ṣe lébe.
20 billion. Àwọn ṣe lébi o.
Kí ni Màlàmí ṣe? Màlàmí sáré lọ sílẹ̀ Haúsá, ó lọ gbé adájọ́ wá síbàdàn.
Àbẹ́ẹ̀rí.
Adájọ́ yẹn ni kó dájọ́. Adájọ́ yẹn dẹ̀ nullify owó tó ní kó fún olúwa mi. Kẹ́ lè mọ̀ pé olúwa mi ń ṣe jàǹdùkú, wọ́n ń ṣe apààyàn, wọ́n ń ṣe afàdíyà, wọ́n ń ṣe terrorist.
Ìdàgbò. Láéláé. Láéláé.
Nígbà tó Ọlọ́run máa fìyà jẹ Màlàmí, the same terrorism tí olóyè Sunday Igboho ń tákù yìí, òun náà ló tún padà fi mu.
Lẹ́tìrì.
Wọ́n ló sponsor àwọn Fúlàní tó pààyàn.
Ìyá alábòsí nìyẹn.
Wọ́n ní ó ní link allegedly. Ìgbà tó investigate ẹ̀, ó ní link pẹ̀lú àwọn terrorist. Can you imagine? Ìdí nìyẹn tó ṣe gbógun ti ṣe Sunday Igboho ń gbà.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú àwọn nǹkan tó bá nulẹ̀ ẹ̀.
Torí àwọn ọmọ ẹ̀ làwọn tó lè Sunday Igboho lé pé kó má pààyàn. Ṣé èèyàn bí olóyè Sunday Igboho yẹn máa wá jọmọdé ẹ, wá jọmọ Yorùbá, wọ́n wá lajúlẹ̀ kẹ́yìn lórí burúkú kí ẹ máa pa àwọn wọn?
Láéláé.
Àbẹ́ mọ̀ pé ẹyọ kan ní gbogbo àwa ọmọ Yorùbá ni?
Ẹyọ kan ni wá o.
Àwa kàn ń wẹ̀yìn ẹ̀yà tó kù tẹ̀ fi wá ṣẹlẹ̀ yà jókà ní gbogbo ẹ̀ náà.
Ẹyọ kan ni wá Ta.
Nísìnyí kọ́, ṣé náà ti rí pé Yorùbá ò kì í ṣe ẹgbẹ́ ẹ̀yà kankan?
Ah, Yorùbá mọ̀ ni.
Àwa Yorùbá, a ò kì í ṣe ẹgbẹ́ ẹ̀yà kankan.
Àwa gangan lògo adúláwọ̀.
Àwa ni what am I going to call it? Àwa ni oríyìn fún gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú.
àgbáyé Pátápátá.
Bẹ́ẹ̀ ni. Kí ló fà á tó fi jẹ́ pé Nàìjíríà làwọn Fúlàní ti fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n mọ̀ pé ìran tó le láti conquer, tó dẹ̀ ṣe conquer ní Yorùbá.
Láéláé, wọ́n kọ́ ká wa tì.
Wọ́n ti kógun wá, alé wọn.
Alé wọn léré.
Alé wọn.
Àwọn náà mọ̀.
Tọpinpin wọn, apàpàsípé wọn, àjẹkó dá tiwọn mọ̀. Àwọn baba ńlá bàbá wa, wọ́n lé wọn kàbàkàbà.
Kàbàkàbà ní o.
Pa wọ́n bí ẹran. Ìyẹn bàbá, àwọn baba ńlá bàbá wa.
Ó lé wọn kàbàkàbà ní o.
Wọn ò dúró. Ó tún yá, wọ́n tún padà lọ kógun wá, ẹṣin, ọfà, oríṣiríṣi nǹkan ìjà. Mo máa ń sọ fún yín pé àwa Yorùbá, Ọlọ́run fún wa ní nǹkan tó jù mọ́ lọ.
Dáadáa dáadáa ni.
Ẹ mọ̀gbà táwọn Fúlàní ti ń lo èkè látàrí àwọn baba ńlá bàbá, látìgbà tí èké ti jáde làwọn Fúlàní ti ń lò. Àkàwọ́ bàbá tí wàá kéde ṣakabùlà ló gbé Pẹ̀lú ṣakabùlà wọn yẹn, pẹ̀lú ilẹ̀, kó má dàbí pé wọn ò gbé ìbọn dání ní ṣakabùlà yẹn.
Kàbàkàbà ní o.
Yorùbá ò ní ìdìbọn láti jagun.
We don't need.
Àwọn bàbá wa máa pàṣẹ fúnlẹ̀ báyìí, á lànà, á gbé wọn dání.
No fighting.
Àwọn bàbá wa, wọn á pe ìjì jáde, bẹ̀rẹ̀ sí ní jà.
Kí lẹ̀ ń sọ yìí? Wọ́n á pe oyin yóò mọ̀ tẹ́lẹ̀ bọ̀dì lọ ní.
Kò wá ní gbé ọmọ Yorùbá kankan.
Láéláé.
Àwọn ọ̀tá ló máa ń Nígbà tó tún wá gbogbo nǹkan yẹn, kí ló wá ṣe?
Àwọn ọ̀tá ń lọ gbé ń lọ bá jà.
Wọ́n wá lọ re-strategize, wọ́n wá lo ẹ̀sìn
Àbẹ́ẹ̀rí.
as a weapon.
Àbẹ́ẹ̀rí.
Islam is a very good religion, ṣùgbọ́n àwọn tí wọ́n represent ẹ̀, àwọn tí wọ́n ń ṣe é nílẹ̀ tiwa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, 98% wọn, oníjàgídíjàgan ni wọ́n. Àwọn tó dá wà nù wọn o, ṣùgbọ́n àwọn tó pọ̀ jù tó dominate nù wọn, oníjàgídíjàgan ni wọ́n. So ìdí nìyẹn tó yẹ rí bẹ́ẹ̀. Sign tẹ́ máa fi mọ̀ pátí wà ó Nàìjíríà sì la wà nìyẹn. Nàìjíríà sì la wà. Olúwa mi ń gbáfẹ́, kódà ó kọjá wọ́n ní wọ́n ní.
Ó bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ wọn ní o.
Ìjọ wo kèké mi kọ́kọ́ ń ja ayé, mo kàn mú malt, irú àwọn mọtí, àmú malt, àmú mineral díẹ̀, àmọ̀ àmọ̀ mọ̀ mú torí mi wá ń dùn.
Ayọ̀ wa ń kún ni o.
Àmú wine, àmú gbogbo ẹ̀, à ń jẹ́ nǹkan tó wù wá nílé olúwa mi.
Bẹ́ẹ̀ ni.
Olóyè Sunday Igboho Òòṣà.
Olúwa mi nìyẹn o.
Loyalty kò kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ fi ṣeré.
Láéláé.
If you are loyal, tó bá ń tẹ̀lé yàn, wà very very loyal.
Bẹ́ẹ̀ ni o.
Lára ẹ̀kọ́ tèmi kọ́ lọ́rọ̀ nǹkan tí mo kọ́ lẹ́yìn tí mo kọ́ lára olúwa mi pọ̀ o.
Ọ̀pọ̀ gan ni.
Ẹ̀kọ́ tó borí gbogbo ẹ̀ jù ní loyalty.
Loyalty is the best.
Ẹ wo bàbá wa Ládọjà, tí olúwa mi ò bá wà very very loyal sí wọn, wọn ò ní dá sí i.
Abẹ́rẹ́.
Torí wọn nǹkan táwọn ṣe yìí, gbogbo Fúlàní ló máa dé ti àwọn.
Àwọn Fúlàní ni.
Wọ́n dẹ̀ ti dìde báyìí. Kàkà kí wọ́n wá ń tún wá rí nǹkan gidi mú lára wa, Ọlọ́run tún wá ń tú àṣírí wọn ni.
Ń bọ̀ tó àṣírí wọn síta ni o.
Can you imagine? Ọlọ́run tú àṣírí wọn ni. Kí bàbá mi lè Sunday Igboho tó wọ Nàìjíríà, ó dẹ̀ mélòó tí wọ́n mú ẹni tó jẹ́ president àwọn Fúlàní terrorists. Miyetti Allah tẹ́rí tó ń ṣe, wọ́n fi Miyetti Allah bójú ni.
Abẹ́rẹ́.
They are all terrorists.
Ọ̀daràn ni wọ́n. Bẹ́ẹ̀ni.
Ọ̀daràn ni wọ́n.
Ọ̀daràn ni wọ́n.
Apààyàn ni wọ́n. Kẹ́ wo bí àṣírí wọn ṣe tú. Lẹ́yìn tẹ́ bá tí rí picture yẹn, òun rèé. So picture yẹn rèé, ó lè dúdú, ẹ lè má rí, ẹ má wọ̀ ẹ kẹ má bínú lè ṣe owó tó bá lọ́wọ́ ẹ̀. A kò lè máa ṣọ́ àwọn irinṣẹ́ tó bá lọ́wọ́ ẹ̀. Oríṣiríṣi ìbọn ni a gbọ́ ọba lọ́wọ́ ẹ̀, wọ́n mú. Ẹ wá sọ fún mi, olóyè Sunday Igboho wọlé ijọ́ 2, gbogbo nǹkan bẹ́ẹ̀ ti sáré ṣẹlẹ̀. Òun láyé sọ fún yín pé ẹni tó bá tó ṣe ogun wọn nìkan já fi rán, kẹ má jà fi rán ẹni tí ó bá tó ṣe jẹ́.
Possible.
Ṣé ẹ̀yin náà ti rí sí pé ó yàtọ̀? Ẹ wá dúró tó bá lọ́wọ́ ẹ̀, foreign currency tó bá ṣiṣẹ́, foreign currency sí, ó lé ní 300 million tí wọ́n bá lọ́wọ́ ẹ̀, jù bẹ́ẹ̀ lọ. Tí kò bá ti pàṣírí tú, báwo la ṣe fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀.
Tọ́lọ́run bá lórí àwọn ìlú bàbá olóyè Sunday Igboho tó dúró pé sẹ́, mo sọ fún yín, mo ní tó lè Sunday Igboho bá dé, ẹ lè gbọ́ kidnapping, ẹ lè gbọ́ ìjínigbé mọ́.
Láéláé. Níbo?
Látìgbà tá a ti wọlé sí, kàkà ká gbọ́pọ́ jíyàn gbé, ọwọ́ ń tẹ̀ wọ́n.
Àwọn tẹ̀ wọ́n ni o. Àti wọ́n tún sí ojúmọ́ ni o.
À ń gbọ́ intel pé gbogbo àwọn Fúlàní ti stop iṣẹ́ ní South West. Bóyá torí Kwara ti dẹ́jẹ̀ North Central, gẹ́gẹ́ bí nǹkan tó sọ, torí àmọ́ pé ilẹ̀ Yorùbá ní Kwara, tọ́lọ́ yẹn máa gbà padà fún wa láìpẹ́.
Àṣẹ.
Now, ẹ kẹjẹ kí n kà nǹkan tí wọ́n kọ sí bíbá yìí, kó má dára bíi pé ìkírọ̀ wa ti pọ̀ jù. Wọ́n ní photo of Miyetti Allah president and two others arrested for aiding kidnapping and banditry in Kwara State. À ń sọ bẹ́ẹ̀ ara Kwara pé àwọn Fúlàní tẹ́ ń pè ní bàbá yín, tẹ́ ń pè ní níra yín, tí gbogbo yín tẹ́jọ́ ọmọ Yorùbá, tẹ́ sọra yín di ọmọ, tẹ́ sọra yín di Fúlàní Yorùbá kalẹ̀. Kí ló ń jẹ́ Fúlàní Yorùbá?
Kò sí o.
Ẹ kọ́gbọ́n lára àwọn ilẹ̀ Haúsá. Àwọn Haúsá ti ń yarí sí pé kò sí nǹkan tó ń jẹ́ Haúsá Fúlàní. Wọ́n ní Haúsá wá dá wà, pé Fúlàní náà kí ni?
Ọ̀dà wà.
Ó dá wà lọ́tọ̀ gédégbé. Ibẹ̀ ni àwọn ẹranko kan tó ń pera wọn lọ́mọ, tó ń pera wọn ní, wọ́n ti pera wọn ní Fúlàní Yorùbá. Ẹ mọ̀ pé àwọn tẹ gbà mọ́ra ẹ̀ ló ń pa yín yìí. Ẹ báwo ni Sùlù Gàmbàrí Fúlàní ṣe máa jẹ́ ó tó máa jẹ́ olórí Kwara?
Abẹ́rẹ́. Ṣé ẹ kó bọ́ sí Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Ilẹ̀ Yorùbá? Ó ṣe débi pé ó tún fìyà jẹ ọba ilẹ̀ Yorùbá kan tó yẹ kó fún màá ń sá ládàá bí 20 years ago.
Ọba jẹ́ bàbá yẹn.
Ọba jẹ́bà kà á mọ̀ kí bó pẹ́ bóyá ẹ́ Sùlù Gàmbàrí máa fi ẹ̀sìn kúrò Kwara.
Ẹ̀sìn ni ẹ̀sìn gidi.
Ìbégbó ó ti jáde yìí.
Ẹ̀gbọ́n jáde náà.
Àbí kò jáde?
Kò ṣe.
Kí ló wá ṣe fún igun jáde yẹn náà?
Kò
Wọ́n pa ni.
Ndo. Àní wọn lè dún.
Ẹ ti ya wèrè. Ẹ máa gbọ́, wọ́n ní security force in Kwara State have arrested three senior members of Miyetti Allah Cattle Breeder Association of Nigeria, MACBAN.
MACBAN. MACBAN.
Wọ́n pè ní, wọ́n lọ abbreviation wọn káṣí má bàa tú pé Miyetti Allah ló sọ. Miyetti Allah ni, Miyetti Allah ni. Ẹ máa gbọ́ o, including the state chairman, including the state chairman Idris Abubakar, over alleged involvement in kidnapping and support for armed terrorist group, armed terrorist Fulani group, armed Fulani terrorist group. The suspects, all said to be over 60 years old, were apprehended during a coordinated security operation following intelligence reports linking them to series of abduction Across communities and major highway in the state, ní Kwara State.
Abẹ́rẹ́. Ẹ gbọ́.
À ń sọ fún yín pé àwọn olórí burúkú làwọn tẹ̀ ń bá tó yìí, ẹ gbọ́.
Àwọn olùsẹ̀
Tó dìgbà tó bá pa gbogbo yín tán kí ojú Yín tó là.
Yóò tó là.
Ó dìgbà tó bá pa àwọn ọmọ yín tán, tó bá pè fara yín tán, kẹfẹ́ dọ̀hún mòótọ́ kò dẹ́ pẹ́ mòótọ́ ẹ mòótọ́, ṣùgbọ́n àbòsí ló ń báyé jẹ́.
Mòótọ́ náà. Àti àtẹnujẹ.
Nǹkan tó ń ṣe gan ni pé ẹ táwọn bá tú àṣírí wọn sì yìí, àṣírí Islam ti tú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Islam lẹ́ protect làbẹ́
Ẹ̀yin ò ṣe Islam tí Islam tẹ̀ ń ṣe yẹn ni Islam tẹ̀ ń ṣe, tẹ̀ ń fàbò sí, tí ẹ̀ lè sòótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ̀ lè tako Sulu Gàmbàrí, tẹ́ ẹ̀ lè tako àwọn yòókù ẹ̀, kẹ́ pariwo lé wọn páwọn ọmọ yín pa wá.
Bẹ́ẹ̀.
Kò sẹ́tọ́ bìrì ní Kwara kòkó lọ Kwara Sulu Gàmbàrí.
Torí ẹ̀sìn. Wọn bá pa àwọn family yín tán kọ̀ọ̀kan yín torí ẹ̀sìn.
Ẹ̀yin lẹ́ mọ̀ o.
Ìjọba àwọn ẹni gan wà.
Ṣùgbọ́n mo kí yín kú oríire, òun kò ló Ìgbòho dé, ìrọ̀rùn dé.
Ìrọ̀rùn dé o.
Tí ó bá ti kó lù àmì tó di, ṣé wọ́n lè má wọ̀n yẹn ni?
Wọn lè mú wọn nà.
Tí ó bá ti pa àwọn ọmọ Yorùbá yìí, àwọn ẹni bí ẹni bí èèyàn bí èèyàn, wọn ò ní sọ síta gan, wọn Ìròyìn gan ò gbé.
Wọn ò ní gbé.
Lẹ́yìn ìgbà táwa sọ síta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ kiri. Ẹ wo new promoted army officer tó ṣe promote torí pé kò ń ṣe Fúlàní, ọmọ padà.
Wọn padà tó yẹ kó rí bẹ́ẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ọmọ wọn padà nù. Ó ti pẹ́ táwọn wèrè ti ń pa àwọn bàbá wa, wọ́n á wá ní ọ̀nà sójà ni.
Tó yẹ kó rí bẹ́ẹ̀. Torí lọpẹ́ náà mú ìpaná pò nípọn náà nìyẹn.
Ẹ̀hẹ́n náà, torí pé ọmọ yẹn ń pa àwọn terrorist.
First female Jet fighter.
jet fighter. Pilot.
Pilot. Ọ̀pádànù.
Ẹ máa gbọ́ o. According to security source, preliminary investigation indicates that the arrested individual alleged facilitated several kidnapping operations and provided logistical and financial support to Fulani criminal network operating within and around Kwara State.
There you go.
Ṣé ẹ gbọ́? Authority further revealed that the detained Miyetti Allah leader are suspected of maintaining close ties with armed gang, which is Fulani terrorists, responsible for widespread kidnapping and contributing to the growing insecurity in the region. Can you imagine? Tó máa ń sọ lọ sọ́gbọ̀n sí, wọ́n á ní wọ́n fẹ́ gómìnà yẹn mọ́, pé òun ló ń pa àwọn tí wọ́n lè táwọn ìdẹ́ni mọ̀ pé propaganda làwọn Fúlàní lò.
Wọ́n Yorùbá.
Tí ó bá kí ń ṣe pé governor yìí gan, bóyá ká tẹ̀ sọ pé governor yìí gan, nǹkan tó ń ṣe yẹn gan, wọ́n ń under duress ló wà.
Wọ́n dàdúrà sí nínú.
Torí tó bá rí bẹ́ẹ̀, kò ní jẹ́wọ́ nǹkan tó ń jẹ́wọ́ yìí.
Láéláé, kò ní jẹ́wọ́ ẹ̀.
Tí governor bá ní kó má gbé síta, àwọn ò ní gbé síta.
Wọ́n Yorùbá.
Wọ́n ní authority order review, so yẹn túmọ̀ sí pé governor gan ti ń jára ẹ̀ báyìí. Meanwhile, joint military and police operations are ongoing in identified terrorist stronghold as security agency intensify efforts to dismantle criminal hideouts and restore peace. Investigators have also expanded their probe to identify other possible collaborators connected to the network. Ẹ má wulẹ̀ wá wọn, ẹ lọ gbé Gumi.
Bẹ́ẹ̀ ni, Gumi, Gumi ká lọ gbé náà.
Ẹ lè sọ pé ẹ ń wá àwọn tó jẹ́ other collaborators.
Gumi gangan ni ká lọ
Gbogbo ayé ló mọ̀ pé Gumi àti Mahmood, terrorist negotiator.
Everybody know that.
We say no to terrorism. God bless Yorùbá land.
Bẹ́ẹ̀ni.
Ẹ má gbọ́ o. Security officials assure residents that those found culpable will be prosecuted in accordance with the law as government remain committed to tackling kidnapping and banditry in the state.
Àti
Ọmọ Yorùbá, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ fọkàn balẹ̀ o.
Sátidé Tó bẹ̀.
Ìgbòho ti dé o. Ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Ìgbòho ti dé o.
Ẹ lọ fọkàn balẹ̀ o. Ẹ fọkàn, ó yàtọ̀ sí táwọn olóṣèlú.
Ìgbòho ti dé. No, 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 no.
Gbogbo ilẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho ní sọ̀rọ̀ kí wọ́n má mú iṣẹ́.
Òṣèlú bò. Láéláé.
Ṣé náà ti kó ti ń dún?
Security ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Báwọn èèyàn wa ó ti ló jẹ wá lógún.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, security yẹn ó wà very very important.
Bẹ́ẹ̀ ni, ó wà fẹ́ bẹ́ẹ̀.
Ẹ bá wa ṣe gbogbo ẹ̀ ní kíákíá Kó lè Sunday Igboho kó lè swing into action fully ní gbogbo ilẹ̀ Yorùbá.
Kíákíá. Wọ́n pa. Ẹ bá gbé
Ó wà very very important.
Ìgbòho ló lè ṣe o.
Ẹ̀yin ìyá àti bàbá wa, tẹ bá dẹ̀ tó bá jẹ́ wọ́n mò ń pa, ẹ bá wa tó bá pé lóòótọ́ lóòótọ́ wọn pa wá nílẹ̀ Yorùbá, wọn ò jí wa gbé, Ẹ kọ comment against mi ní comment section. Ṣùgbọ́n tó bá jẹ́ kó tọ́ ni mò ń sọ, ẹ bá wa sọ fún gbogbo àgbáyé, ẹ bá wa sọ fún international communities pé olóyè Sunday Igboho nìkan ló lè ṣe.
Òun ló lè ṣe o.
A ti délé báyìí náà.
Òun nìkan lẹni tó lè ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ní dé adẹ̀ ti gbogbo tí bàbá yóò ní dáa.
Òun nìkan lẹni tá nígbàgbọ́ nínú ẹ̀. Òun nìkan
Gbẹ̀yìn tí Yorùbá pé àní padà dé.
La mọ̀ wípé òun làwọn Fúlàní bẹ̀rù.
Now, ẹ wo adúrú atrocities táwọn Fúlàní commit torí pé olóyè Ìgbòho ò sí nílé. Security ilẹ̀ Yorùbá, òun ló wà lójú ọpọ́n báyìí.
Òun náà jọmọ́ o.
Security ilẹ̀ Yorùbá ó wà very very important.
Important.
Ìlú ẹkùn. Gbogbo ilẹ̀ mọ̀ pé tó lóye Sunday Igboho bá tó bá resume security sí, ẹ ní gbọ́ kidnapping kankan mọ́ ilẹ̀ Yorùbá.
Láìláì, ẹ gbọ́, ẹ jẹ́ á gbọ́.
Orúkọ yẹn nìkan gan ń fọ́ wọn lórí.
Ó ti lé wọn lọ.
Ẹ gbọ́ nǹkan tí Saliu sọ ni, tẹ́bà mi tó jẹ́ Saliu.
Bá gbọ́ òun wò.
Tẹ́ bá bínú bí fídíò wa ṣe dúdú torí pé kò àtàn àwọn náà yẹn, torí generator tá à ń lò ibi táwa wà kò ní síbi tí generator ńlá wà, so ohun tó fà á nìyẹn. Torí tiwa gan wọ́n ètò generator pé kalẹ̀ ráyè tí tá à ń ṣe ìjọba manage ẹ̀. Tó bá fi máa tó ọ̀sẹ̀ tó ń bọ̀, àti máa ṣe standard studio torí a ti dé o. Àti Fully, wọn tó bẹ́ẹ̀.
Fully. Gbówó sà.
Kí lẹ́ fi ń ṣeré yìí?
Going back ni o, ó sì wà ilẹ̀ Yorùbá, ó ti dé digbidigbi.
Ọmọ Yorùbá, tẹ bá máa dún nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ń bẹ́rì, tí àwọn èyí tí àwọn òròyìn gbé síta, fọkàn yín balẹ̀, ìwé ẹkùn ti dé. Ah! Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́. Ṣé o pé bàbá wa Tinubu gọ̀ ni? Bàbá Tinubu náà mọ̀ pé àwọn arábí òun nífẹ̀ẹ́ àwọn.
Bẹ́ẹ̀ ọmọ.
Bàbá lè máa mọ̀ tẹ́lẹ̀ pọ̀, wọ́n ti mọ̀ báyìí, wọ́n ti mọ̀. Kò dẹ̀ sí kò méjì tó ń ṣe ni pé wọ́n fẹ́ bàjọba bàbá Tinubu jẹ́.
Ọmọ ìbàjẹ́ ni o.
So that wọ́n á lè jọ bàbá Tinubu. Ṣètìmá bí kan náà, àwọn èèyàn wọ́n á lè take over. Ọmọ Yorùbá, ẹ ká jára wa.
Kájára wa ni o. Kájára wa.
Lásìkò tá a wà yìí, ilẹ̀ Yorùbá ó ṣe kókó.
Ó ṣe pàtàkì o.
Ẹni tí ó bá wà láyé ló máa ń gborílẹ̀-èdè. Tí security bá wà activated, yes, Automatically a ti wà nínú Yorùbá nation nìyẹn in 50% tàbí 70%, 70%.
Ó wà pa.
Mo mọ̀ pé nísìnyí báyìí, tí security bá bẹ̀rẹ̀, tí gbogbo ẹ lọ tó lọ létòlétò, ẹ àwọn Fúlàní ara wọn ò ní gbà.
Àwọn onígbà o.
Kẹlọkọlẹ̀ north ló máa kọ́kọ́ break up torí pé olórí burúkú ni wọ́n. Ẹ̀yìn náà wò, bàbá Tinubu á pàṣẹ, Fúlàní náà máa pàṣẹ pé láéláé.
Bó ní ṣe wẹ̀, kí ló dé?
Ìlú wo ni state government, state governor ló ti ń bá terrorist bẹ̀bẹ̀ pé kí ẹjọ́ máa rán lẹ́wọ̀n?
Possible náà yóò ní.
Káwọ́ túgbà tí mo rí àwọn òròyìn yẹn tí wọ́n máa gbọ́ lọ gbọ́ bọ̀.
Kí ló dé?
Repentant Boko Haram, repentant terrorist, Repentant, kò sí kan tó ń jọmọ́ bẹ́ẹ̀.
Terrorist.
Kò tí ẹ̀ ní ṣẹlẹ̀ mọ́ sí.
Láìlẹ́wà.
Tó bá ṣẹlẹ̀ la máa àwa lè sọ ilẹ̀ Haúsá kò kàn wá.
Àwọn ilẹ̀ Yorùbá.
Ọmọ Yorùbá làwa. Àkàwọn bàbá wa látòrí bàbá wa ọba Olúbàdàn, ọba Rashidi Gbadéwọ̀lù, ah, kábíyèsí o.
Àti làwọn yóò bá o.
Ta ti ń lọ́ba ńlẹ̀ Yorùbá, eléyìí yàtọ̀.
Adé pẹ́ lórí ọba.
Eléyìí yàtọ̀. Bóyá torí pé wọ́n wá jẹ́ bàbá olóyè Sunday Igboho ni o. Torí tẹ bá wò dára náà, ìgbà tó yọ wọ́n lákọ̀ọ́kọ́ yẹn, ìgbà tó wà gómìnà tó yọ wọ́n torí orí òótọ́ tó wà, wọ́n náà ò lè máa pín security vote pẹ̀lú anybody. Owó security àwọn ò tiẹ̀ fẹ́ rí. Ẹ jẹ́ káwọn gbogbo ibi tó bá yẹ kó lọ, ẹ jẹ́ kó máa lọ bẹ̀. Ṣùgbọ́n àwọn kan dúró pé láéláé wọ́n gbọ́dọ̀ máa pín sí méjì, tó máa fún àwọn tiwọn, káwọn náà máa gba tiwọn.
Owó
Nǹkan tí wọ́n ṣe nìyẹn o.
Owó ọmọ ìlú sì ni.
Torí pé wọn gbà láti ṣe owó ìlú kúmọkùmọ. Àwọn alágbára bàbá Adédìbú àbúrò à ń kù, kí ló ṣe? Wọ́n yọ bàbá wa Ládọjà torí òótọ́. Bàbá wa tún di Olúbàdàn nísìn, ẹ̀gbọ́n ti bẹ̀rẹ̀ òótọ́. Ṣùgbọ́n lásìkò ojú dúdú ń gbà yẹn ni o. Lásìkò yìí, ìwọ gọ́vnà, president tó bá lọ fẹ́ yọ bàbá Ládọjà kúrò lọ́ba, ó máa sọ nǹkan, wàá sọ ẹ̀ṣẹ̀ tọmọ Yorùbá ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni o, wàá sọ ni o.
Torí kò ń ṣe bàbá Ládọjà ló fẹ́ bájà.
Ọgbọ́n bàbá bá jà o.
Kò ń ṣe Nàìjíríà nìkan, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, Ìwọ governor ẹ̀ wàá sọ̀dù tó ṣe fẹ́ yọ wọ́n. Yes.
Bẹ́ẹ̀ni.
Ṣé báwo bàbá Ládọjà, wọn like any criminality.
Wọn like ẹ o.
Wọn like ẹ.
Ó lòdì sí.
Wọ́n dẹ̀ mọ̀ kó lè sọ ní ìjà tó ń jà, ìjà ń pé má pa àwọn èèyàn mi mọ́.
Bẹ́ẹ̀ ni na.
Bàbá gan sọ̀nà wọ́n nígbà tí ẹ tarí lọ sí gàngàn pé wọ́n pa anybody náà, wọ́n ò ṣe kọ́kọ́ náà. Àwọn Fúlàní wọ́n lọ juná sílé wọn fún ara wọn. Wọ́n fẹ́ lọ àti propaganda.
Bẹ́ẹ̀
Wọn ò dẹ̀ mọ̀ pọ́wọ́ tó wà ní ṣe kí ni ó kọjá propaganda.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá, ọ̀pọ̀ òkágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Fẹ́yìn tó bá wà fúngbà àkọ́kọ́, ẹ like, ẹ share, ẹ comment. Comment yẹn ṣe kókó, like yẹn ṣe kókó, kẹ subscribe, kẹ turn notification button yín. You understand? Masbi TV, a wà ń bí fún yín. Ìbíyẹmí Family TV, a wà ń bí fún yín.
BMI TV show.
So ẹ bá wa pín, ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ wípé olóyè Sunday Igboho ti ṣe bẹ̀bẹ̀ o.
Ó ti bẹ́ẹ̀ o. Ah.
Ah, tó bá jẹ́ pé lómi ni kò ní dá sọ̀rọ̀ Yorùbá mọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọn ò ní dá sọ̀rọ̀ Yorùbá mọ́ tó bá jẹ́ pé lómi.
Pẹ̀lú ojú wọn rí.
Ibẹ̀ láti wá rí àwọn ọmọ àlè Yorùbá kan tó ń wí wóróworó.
Ó tó lẹ́nu.
APC lọ ṣe nísìnyí, ẹ̀yin ọgbà wọn, wọn kó mọ́tò síbẹ̀, wọ́n ṣe gbá, wọ́n parọ́ oríṣiríṣi mọ́ bàbá yìí. Ẹ̀yin Fúlàní, Ẹ máa gbọ́, ẹ̀yin Fúlàní, ṣèbí ìdí táwọn Fúlàní ṣe ń tákù olóyè Ìgbòho yẹn pé olóyè Sunday Igboho, wọ́n attack àwọn, wọn ò jẹ́ káwọn ríṣẹ́ ṣe.
Nǹkan tẹ̀ bójú.
Iṣẹ́ òun náà ń ṣe?
Iṣẹ́ wọn ṣe.
Kidnapping.
Àwọn máa lè.
Báwo ni olóyè Sunday Igboho ṣe máa lajú lẹ̀kẹ́ máa jẹ́ àwọn
Kẹ́ máa pa kò possible náà.
Ṣé wèrè nìyí ni?
Ẹ sí wèrè.
Ìdí ń dì yín ni bẹ́ẹ̀ ṣe ń jí àwọn èèyàn yín gbé ṣe ipá dà sí Ilẹ̀ Yorùbá wọn ò débẹ̀.
Ẹ máa jí wọn gbé lọ́hùn. Ilẹ̀ Yorùbá ń pè bí. Wọn ò débẹ̀ o.
Wọn ò débẹ̀ mọ́ o.
Láéláé.
Ilẹ̀ Yorùbá ló ń pè bí o, ilẹ̀ Yorùbá ló ń pè bí.
Ìgbòho dé, ìwé ẹkùn dé ní báyìí.
Ìwọ Fúlàní tó bá fẹ́ rìn òfò, àní kí Fúlàní má wá sí ibi ilẹ̀ Yorùbá, ẹ wá kẹ́ mọ̀ bára yín. N tá à ń sọ ni pé ẹ má wá, kẹ́ má wá try any criminality. Bóyá ẹ fẹ́ jíyàn gbé, pé ẹ fẹ́ pààyàn kan, tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ tẹ́ ṣèbẹ́rẹ́ pé àwọn bàbá yẹn ọwọ́ ti tẹ̀ wọ́n. Ẹni tó jẹ́ president Miyetti Allah, ọwọ́ ti tẹ̀ ní Kwara State báyìí báyìí látara Ọlọ́run àtàrà bàbá wọn ní Sunday Igboho, influence wọn. Fúlàní kò lè gbọ́ pé Sunday Igboho wà ní kúrò.
Níbo?
Ọ̀yọ́ lọ́wọ́ o, Fúlàní ò lè wọ Èkìtì lọ jíyàn gbé.
Láéláé.
Ọlọ́run ló máa ní kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn kan wà tó yẹ pé Ọlọ́run máa ń dá àkàndá ni wọ́n.
Ọlọ́run máa ṣe àwọn Bẹ́ẹ̀ ni wọ́n lè dá. Special person, something like that.
Gbogbo alamọ̀ ó ní Sunday Igboho ṣe tó ló pa tábà ní nǹkan máa jẹ ló ń wá. Kwara State, Kwara kan náà yìí, wọ́n ti mú Sẹ́ríkì kan náà rí tó dájọ́ kú fún conspiracy tó wà tán àwọn ọmọdé tó ń jí àwọn èèyàn gbé. Nígbà tá a lé Sálíù kúrò lọ́yọ̀ọ́, tẹ̀yìn Kwara wà gbà mọ́ra, ṣé mo tẹ̀ ṣe ni fúnra yín lẹ ní kó fúnra yín lẹ pé kidnapping, fúnra yín lẹ pé kidnapper náà.
Fúnra wọn Ni fúnra wọn ni.
Gbogbo tó ń ṣẹlẹ̀ sí yín ní Kwara, ẹ má complain. Tó bá ń ṣe kí bàbá olè Sunday Igboho jẹ́ èèyàn dáadáa, wọn ò ní dá sọ̀rọ̀ yín.
Pàápàá.
Tó bá dẹ̀ dá sí ẹ, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ kò sí àwọn ẹ̀ṣẹ̀lẹ̀.
Kí ló fẹ́ ṣe fún wọn?
Ẹ̀bẹ̀ náà àǹfààní.
Tí wọ́n gbowó lọ́wọ́ yín ni? Ẹ sọ Kùránì kalẹ̀. Ṣé Miyetti Allah tí ọwọ́ tẹ̀lé sí, ṣé Kùránì lè mú? Inú ẹ má jà máa tọra wa nà. Mo wo fídíò àfáà kan, wọ́n pe àfáà yẹn ní Jackman. Ibẹ̀ ni mo ti wáyé pé ah, àfáà Jackman yìí kìyàn dáadáa ni. Kí ló sọ? Ó ní àwọn ò lè sọ̀rọ̀ báyìí, báwọn ò fẹ́ kú. Nígbà táwọn èèyàn bá wọn fà tó ń comment pé kí ló fà á tí àwọn àfáà lọrin ṣe sọ̀rọ̀ sí bọ́n ṣe ń pa àwọn èèyàn ní other ní other communities ní the same Kwara State.
Tí ó sọ̀rọ̀. Tó ń jáwọn ẹ̀gbẹ́.
Wọn lásìkò ọ̀rọ̀ la wà yìí, báwọn lè sọ̀rọ̀, báwọn fẹ́ kú. Ẹ mọ̀, wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn tó dákẹ́ yẹn, most of them are under duress, most of them are under threat.
That threat.
Àfáà Jackman, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo síta.
Ọwọ́ ìta nàkàtà gbóhùn yìí.
Àwọn Fúlàní tẹ̀ ń rí, wọn ò nífẹ̀ẹ́ yín.
Bò.
Ẹ má rí ó tún wá lọ́rọ̀ kan tí kí ló kà fún tó máa ń wé láwàní tó máa ń tóbi gan yìí?
Lágbàjì.
Lágbàjì. Lágbàjì yẹn, mo respect ẹ̀, but níjọ́ tí wọ́n ti sọ̀rọ̀ kan, ìlú ni wọ́n ti lose respect wájú tọ́nà ọmọ Yorùbá kọ́ lọmọ ìyá àwọn Fúlàní lọ pé ẹni táwọn jọ ń ṣe ẹ̀sìn lọmọ ìyá àwọn.
Ṣe kó wí bẹ́ẹ̀.
Táwa lẹni tó jọ ń ṣe ẹ̀sìn Fúlàní.
Ṣe káwọn yẹ̀rọ àwùjọ ọmọ Yorùbá.
Dànà.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò yí padà, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì lórúkọ mi. Fẹ́yìn tí wọ́n bá gbé polówó ọjà fún mi, fún èmi ni mo sọ o, gbé polówó ọjà fún mi tàbí anything, kẹ́ pè mí sórí +229. Lóòótọ́ mo ti wà Naija, but nọ́mbà kúkúrú àwọn èèyàn ti mọ̀ mí sí gan. Mo máa tó announce nọ́mbà tí màá máa lò, but for now, +229 01 57 74 79 70, +229 57 74 79 70 tàbí 081 76 03 4216, 081 76 03 4216. Nọ́mbà mi nìyẹn, WhatsApp only ni o. Tẹ́ bá gbé polówó ọjà fún mi, ẹ pè mí sórí ẹ̀. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Lawyer for the good leaders, aka Alongo Masika Odò àgbúrà kò ní gbọ́dọ̀ àlè ilẹ̀ Yorùbá ní kíákíá. Ẹ bá wa kí àwọn ará ilé kan.
A kí ẹ̀yin wa nílé lóko lájò níbi tí a bá ti ń wò wá. Ẹ ṣé tẹ́ ẹ dàpọ̀ mọ́ wa lórí ètò. A dúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ lóore o. Ojú tẹ̀fi wò lójú ò ní fọ́ o.
Àmín.
Bẹ́ẹ̀ ni tẹ̀fi gbọ́ wa, etí náà ò ní di o.
Àmín.
Ọwọ́ tẹ̀yẹ bá wa pín ètò yìí tó fi lọ dáadáa, ẹni bá wọn náà gbọ́mọ sí o.
Àmín.
Abẹ́yìn ni o, ẹ máa bá wa wètò wa o. Ọkọ̀ tèmi ò yí padà, Ìbíyẹmí Ọláìtàn tí wọ́n mọ̀ sí Ìbíyẹmí TV Show ni mò ń jẹ́ o lórí YouTube channel mi. Ṣe ti gbọ́? Abẹ́yìn ni, àwọ̀ yìí ni, ẹ máa bá wa subscribe lórí YouTube channel wa, Masbi TV, Ìbíyẹmí TV Show. Ẹ máa bá wa subscribe ẹ, ẹ máa bá wa comment. Nǹkan tá a bá ṣe tó bá kù dé, ẹ jẹ́ ká rí lábẹ́ comment yín. Ṣe ti gbọ́? Kò sí bí orí ò ṣe mì àbí èèyàn ṣe rìn tó rò ní mì. Ṣe ti gbọ́? Àwa náà àti lè dá ṣe àgbàsọwọ́ náà ni lórí ọ̀rọ̀ tiwa àti lórí ọ̀rọ̀ bàbá wa Ìgbòho Ṣà. Àgbàsọwọ́ làbí ń sàn ìyá o. Ẹ jẹ́ ká gbárùkù tí bàbá Ìgbòho Ṣà o. Ìgbòho dé, ìwé ẹrù bẹ́ẹ̀ ni ìlú wà lọ. Ẹ ṣé gan ni.
God bless you.